Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tí ẹ ti ń wò wá lọ́wọ́lọ́wọ́. Ọmọlúkà yín rèé lẹ́ẹ̀kan sí i. A kí yín wípé ẹ kú bó ṣe ń lọ. Ìlú Ìyàmóyè la wà lọ́wọ́lọ́wọ́ ní ìpínlẹ̀ Kogi, ìyẹn ní ilẹ̀ Yorùbá tó wà nípínlẹ̀ Kogi tí à ń pè ní Òkun. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé láti ọjọ́ bíi 3 sẹ́yìn láti rin àwọn ìlú wọ̀nyí láti lè kéde fún wọn wípé àkókò tó fún ìran Yorùbá láti darí wálé. A wà lọ́dọ̀ màmá wa, akíkanjú obìnrin, obìnrin bí ọkùnrin, ìyá tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n fi ń sọ nípa Yorùbá Nation, ìyá tó jẹ́ pé wọn kì í sinmi àyàfi tí Yorùbá Nation bá dúró, ìyá tó jẹ́ pé àtọ̀sán àtòru ni wọ́n fi ń pariwo fọ́mọdé àti àgbà wípé Yorùbá Nation dandan ni. Yorùbá lẹ́nu oníkan la ti ń gbọ́kàn wá. Ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu màmá fúnra wọn àti gbìyànjú. Àwọn náà bá wa ń kiri láti ọjọ́ bíi 3 tí a ti wà nílùú yìí. Màmá, gbogbo ọmọ Yorùbá ń kí yín o. Ẹ bá wa dárúkọ yín fún gbogbo ọmọ Yorùbá tó ń wò yín lọ́wọ́lọ́wọ́.
Orúkọ mi ni Blessing Agbájé. Princess Blessing Agbájé.
Ẹ bá wa sọ díẹ̀ nípa àwọn iṣẹ́ tí ẹ̀ ń ṣe.
Olórìṣà ni mí. Torí èmi ni wọ́n fi jẹ ọbabìnrin olórìṣà Ọbàtálá gbogbo Kogi State. Apàṣẹ ọlọ́yà gbogbo àgbáyé. Àwọn kan náà fún mi ní ambassador world culture. So mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó ti pẹ́ tí mo ti ń sunkún Yorùbá Nation, torí ìyà tá ń jẹ ní Kogi bí ó ti pọ̀ jù. Haúsá ò mọ̀ wá, Yorùbá ò mọ̀ wá. Wọ́n bá pínlẹ̀ Haúsá kò kàn wá o, wọ́n pínlẹ̀ Yorùbá wọn ò rí wa o. Ṣùgbọ́n gbogbo ẹ̀ náà, nígbà tí ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀, Sàdáúná ó wá sí, ó lóun fẹ́ wá sí Mọ̀pá. Ó jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ Sunday Awoniyi ní Mọ̀pá. Ó wá lóun fẹ́ wá sí ilẹ̀ wa ní bíbà. Ìgbà yẹn kò tí ì sí Kogi. Wọ́n wá ló dáa. Ó wá ní àwa kèfèrí làwa o. Ìyẹn Sàdáúná ní kèfèrí ni wá, pé tóun bá máa wá sí Mọ̀pá, bóun máa bu iyẹ̀pẹ̀ ilẹ̀ Haúsá dání. Tóun bá ti dé Mọ̀pá, òun á wá da iyẹ̀pẹ̀ síbi tóun ti fẹ́ kírun. Wọ́n wá sọ fún un pé kò ń ṣe kèfèrí kọ́ ni wá, tó bá jẹ́ ibi tó ti máa kírun, ìlú kan wà wọ́n ń pè ní Ìfẹ́ Olúkọ̀tún. Ìlú kan wà wọ́n ń pè ní Ìfẹ́ Olúkọ̀tún. Ìfẹ́ Olúkọ̀tún yẹn, ó ní ó wá lọ bẹ̀, ibẹ̀ ló ti lọ kírun. Ìfẹ́ Olúkọ̀tún yẹn ló ti lọ kírun ní Sàdáúná. Sàdáúná wá bẹ́ẹ̀ lọ́wọ́ Sunday Awoniyi pé kí ni kò ń ṣe fún un? Kàkà tó yẹ kí Sunday sọ pé tó àwọn ọmọ Yorùbá yìí, àwọn fẹ́ lọ sí ilẹ̀ Yorùbá, kọ́ mọ́ pín àwọn ọmọ ilẹ̀ Haúsá. Sunday ní kó fún un ní chairman Àrèwá. Ìyẹn Sunday Awoniyi, ó ní kó fún un ní chairman Àrèwá. Ní bàbá wa bí pé ṣé Haúsá ń jẹ́ Sunday àbí Haúsá ń jẹ́ Awoniyi? Ibi tí ọ̀rọ̀ ti wá dàrú ni tó fi di pé bàbá yẹn kúkú tàwà fáwúsá nílẹ̀ òkun. So ìdí nìyẹn. Bẹ̀tì nísìn ó ti tó gẹ́lẹ́. Ilé yá o, ilé yá.
Ọmọ Odùduwà, ilé yá.
Bí ẹ kò bá
mọ bí tá ń lọ, ó ti yẹ ká padà sílé. Ajá wọlá pọ̀n tí kò yọ, ká lọ gbómi làkàná. Iléyá, Iléyá o, ọmọ Odùduwà, Iléyá.
Iléyá.
Ilé màyá o, ọmọ Odùduwà, Iléyá.
Bí ẹ kò bá
mọ bí tá ń lọ,
ṣe bó yẹ ká padà sílé. Ẹja wọlá pọ̀n tí kò yọ, ẹja lọ gbómi làkàná. Kí ló dé? Tọmọ aláṣọ wa wà kìsà o, tọmọ ẹlẹ́ran wa ń jẹ egungun. Iléyá, Iléyá o, ọmọ Odùduwà, Iléyá.
Ẹ ṣé màmá mi. Ẹ láì fi àkókò wa ṣòfò, ẹ tí ẹ ti sọ̀rọ̀ débi tí ó ti lámì.
Kí ni èròǹgbà yín láti rí i wípé ọ̀rọ̀ Yorùbá Nation yìí ó wá sí ìmúṣẹ ní kíákíá, màmá?
Kọ́ńkọ́ lewé iná jò, wàràwàrà lọ́mọdé gbọ́ kó èsì sí. Ọ̀rọ̀ Yorùbá Nation ó ti dẹ́ kò lè tán, ṣùgbọ́n kókó ni pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fẹ́ràn ara wa. Ṣẹlá àwọn pé ọba kìnnì kan ṣe kìnnì kan ẹ kìnnì, ìyẹn la máa gbé kaná tí a ní mọ̀bí tá à ń lọ. Ká gbàgbé ọ̀rọ̀ àwọn ọba tí ò tẹ̀lé wa, ká gbàgbé ọ̀rọ̀ àwọn gómìnà. Olúkálukú ló máa jẹ èyí tó jù nínú ìyà tiẹ̀. So ìyẹn ni. Ṣùgbọ́n gbogbo nǹkan tí mo kàn ní sọ náà ni pé gbogbo àwọn tó bá ní platform, ẹ má jẹ́ ká sọ pé torí ká má sọ pé a máa fi platform máa wá owó. Ẹ jẹ́ ká fi wá ìfẹ́. Gbogbo platform tí gbogbo ọmọ Yorùbá bá dálẹ̀, àwọn ò bínú sí i. Bí ọ̀rọ̀ òṣèlú náà ni, olúkálukú ló ń dù sápò rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Eléyìí kì í ṣe ọ̀rọ̀ owó kọ́ la fi platform wá o. Kẹ́ni kọ̀ọ̀kan má fi platform kò fi wá owó kọjá, ká fi wá ènìyàn tó máa gbà wálẹ̀ lọ́wọ́ oko ẹrú. Ìyẹn nìkan ló ṣe kókó. Kí gbogbo platform, olórí kọ̀ọ̀kan ní platform, kí ìmọ̀ wọn sọ̀kan kan kan head meeting. Ká ṣe meeting gbogbo lórí platform kọ̀ọ̀kan lórí Odùduwà, ká ṣe meeting kí ìmọ̀ wa ṣọ̀kan. Ṣùgbọ́n àgbẹ̀ ìbẹ́bọjẹ́ akùkù òró.
Àṣẹ Èdùmàrè.
Ìyẹn ní tiwa. Lẹ́yìn yẹn, Sunday Ìgbòho, ọmọ Adéyẹmọ, Ìgbòho ṣà.
Owó baba dámì.
Ẹkùn ọkọ̀ Fúlàní, ọkọ̀ Gúnmi, ọkọ̀ Miyetti Allah, ọkọ̀ gbogbo àwọn ọlọ̀tẹ̀ abásọ̀gbọ́n jórúkọ pọ̀, àrà tó ń sán nígbà ẹ̀rùn, tó ń sán nígbà òjò, ọkùnrin mẹ́ta, ọkùnrin gbagba gidi, abógun jórúkọ pọ̀, ọkùnrin wàwà wowó, ọkùnrin ṣáṣá gidi, ikú kan ò lè pa ọ́.
Gumi. Hey! Àṣẹ Èdùmàrè.
Torí ògùn lákàáyé ní Sunday Ìgbòho. Àfi tógun bá máa pààyàn lókù. Ọkùnrin jìnnìjìnnì tó ń da jìnnìjìnnì bọ aráàlú. Jìnnìjìnnì yẹn náà ló ń dẹ́rù bá àwọn bàbá wa pé tí Sunday bá bọ́, wọ́n ti kẹ́ran. Ẹ kẹ́ran o, ẹ̀yin lọ́ba lọ́ba, ẹ fọkàn balẹ̀. Tí Sunday bá tiẹ̀ dé, ẹ kẹ́ran, kò ní bá yín jà. Ṣéyàn ha eyín ara ẹ̀ tá fi irun mú ni kí lásọ kó rùn jọ? Kò pọ́sibú kéèyàn ha eyín ara ẹ̀ kó máa fi irun mú báyìí, kí ló fẹ́ sọ kó rùn jọ? Ẹ má ha eyín ara yín, ẹ̀yin gbogbo ọba, ẹ fọkàn balẹ̀. Tí Sunday bá dé, àgbà ní kúrò nínú ìṣòro ayé. Tí Sunday bá dé, á ṣe ń tó dáa fún yín. Ṣebí kébi mọ́ pa yín ni owó tó yẹ kẹ́ ẹ máa jẹ, ẹ̀yin lẹ́yìn generation revenue, àwọn olórí burúkú wọn, àwọn ajẹgbọ́rọ̀ mọ́ fọ ẹnu wọn tí wọ́n dẹ̀ ṣe tán, àwọn dáwùrọ̀ bá.
Àwọn náà jẹ́.
Babu wanda samu yi a duniya na sai mun je samu ci gaba. Yorùbá ne so ba samu je baya ba, ci gaba ne samu yi. Ba wanda sai yi mamu kar mu tafi Yorùbá land, samu je Yorùbá land. Ko me da karfin ku, ko me da juriyan ku na su sai mun je. Mun sai Buhari, sai baba, sai baba, sai baba, baba ya san mutuwa da mu, ana kese mu, an sọ pé sai baba, baba dẹ̀ dé tán ni kò máa pa wá. Ìran Yorùbá ló ń dìbò. Ìbò mélòó la Haúsá ní? Kò síbò tá Haúsá ní. Àwọn Ìgbò wọn ní ọ̀gíní kì í gè yẹn mú nsogbu ọ̀bùrọ̀ nsogbu Chukwu ga-eme ọ̀fụma ọ̀fụma nílẹ̀ Yorùbá yẹn. Chukwu ga-eme ẹ ọ̀fụma ọ̀fụma. Yorùbá gbọ́dọ̀ lọ, a gbọ́dọ̀ kúrò lóko ẹrú. Ẹ̀yin ọba, mo rọ̀ yín, ẹ̀yin ọba aláyé, ọba Lámídì tó bá wà ní etí gbọ́, bàbá, ẹ ronú. I so much like ọba Lámídì. Ẹ ronú.
Ọba Aláàfin.
Bẹ́ẹ̀ ni, kábíyèsí tó tó, ẹ ronú. Ẹ̀yin tó dẹ̀ ṣe bẹ́ẹ̀ náà, ẹ̀yin gómìnà tẹ̀sí ń ṣe dàdà kiri dàká, ẹ ronú. Tábàárí ẹnìkan irú Tinubu ní ìtìtọ́ náà fẹ́ contest ní ilẹ̀ Haúsá, kó wá contest nílẹ̀ Yorùbá, kójú òun ló máa jẹ́ first president nílẹ̀ Yorùbá, ṣé kò ní yẹ wá ni?
Ìyẹn ilẹ̀ olómìnira Oòduà.
Ẹ̀hẹ́n, ṣé kò ní yẹ wá ni? Sọlọ Mákindé, Sọlọ Mákindé Ìbàdàn tó ń da gbogbo ẹ̀rú, ṣé tí wọn náà bá contest sínú Yorùbá?
Ilẹ̀ Yorùbá tó sọ pé ó fẹ́ ṣe president Yorùbá.
Ṣé ẹni àní abẹ́rò pé tá bá gba Yorùbá àní dìbò?
Á di dandan ni.
Abẹ́rò pé bóyá àní jẹ nǹkan.
Á di dandan ni a máa dìbò.
Kí ló dé? Kí ló dé tá à ń ṣèyàn bí ọkà? Kí ló dé tá à ń balẹ̀ jẹ́? Irú àwa wọn ní sẹ́ àti lọ jìyà lẹ́kọ̀ọ́. Oṣù 4 la fi lọ jìyà. Wọn gba mọ́tò mi, wọ́n rò pé wọ́n lè jogún jíìpù. Mo gba nǹkan mi wálé o. Wọ́n tún gbó òòsà mi, mo gba nǹkan mi wálé. Ojú òní tì yín.
Ẹ̀yin tí Amẹ́ríkà, mo kí yín, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo bí kiri tẹ́ bá wà. Mi ò ní wá yín tì.
Àṣẹ.
A sì ń mórí ẹyẹ bọ̀ lápò ní o, àti ìmọ̀bí tó tó. Sunday, ìwọ má mi kàn tiẹ̀, má mi kàn. Digbí ni mo wà lákọ bí ìbọn, mo lè fara gbọ́ta, mo lè fara gbàbọn. Digbí ni mo wà. O ò lè wá kú, o ò lè joyè lé bàbá ẹ̀. Ẹ̀yin Yorùbá, ẹ jẹ́ ká mọ ibi tá à ń lọ.
Ẹ ṣeun màmá wa. Kí làmọ̀ràn yín lẹ́ẹ̀kan sí pẹ̀lú ìrìn tá a tiẹ̀ ti jọ rìn, màmá, àti rí i pé gbogbo ilẹ̀ òkun pátá ló ṣe tán láti padà sílé, but kí ni àmọ̀ràn yín síbẹ̀ fún gbogbo àwọn ọmọ ogun, pàápàá jùlọ àwọn tó lórúkọ tó làmìlaka nínú wọn tí wọn ò tí ì faramọ́ ìrìn àjò yìí pé kí Yorùbá ó dúró? Kí làmọ̀ràn yín fún gbogbo wọn?
Àmọ̀ràn mi fún àwọn èèyàn wa nílẹ̀ Kogi, torí àwa la ní Lọ́kọ́jà o. Yakura, àwọn ọ̀wọ́rọ̀ ló ní Lọ́kọ́jà. Àwọn Haúsá yẹn náà, wọ́n tún dọ́gbọ́n tàn wá nígbà yẹn náà ni o.
Tó fi gbàbẹ̀.
Tí wọ́n tán Wọ́n ra bẹ̀ yẹn nígbà tí àwọn Sierra Leone wá ṣe omi ni wọ́n tún ra bẹ̀ yẹn ní àpò 5 lọ́wọ́ àwọn ọ̀wọ́rọ̀. Wọ́n dẹ̀ ra àpò 5 gbà yẹn. Gbà tí wọ́n lọ làwọn Haúsá Kánò yẹn tó wá ṣe lébìrà ni wọ́n wá dá owó padà fún òyìnbó báwọn ra bẹ̀. Àlùmọ̀kọ́rọ́ tí wọ́n ṣe nìyẹn o, láwọn olórí burúkú wọ̀nyẹn.
1,000.
So bó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n mo rọ̀ yín, ẹ̀yin ọmọ Kogi tẹ́ jẹ́ Yorùbá, ẹ mo rọ̀ yín, ẹ jẹ́ ká parapọ̀. Odùduwà yìí tí gbogbo wa ní,
kò máa gbọ́dọ̀ bàjẹ́,
torí kò sí ibòmíràn tí a lè lọ, àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbé kémi gbé, ìwọ ńkọ́ gbé.
Mẹ́ka gbé.
Ẹ̀yin Amẹ́ríkà
gbé, kájọ gbé.
Èkó ńkọ́
gbé, kájọ gbé.
Ògùn Stéètì kájọ Ọ̀ṣun ńkọ́ o gbé.
gbé, gbé. Kájọ gbé.
Ọ̀yọ́ mo lẹ́wà.
Gbé, kájọ gbé.
Èkìtì sẹ́ẹ̀sùn ní.
Kájọ gbé.
Oǹdó mo lẹ́wà.
Gbé, kájọ gbé.
Kogi ńkọ́ o.
Gbé, kájọ gbé.
Kwara.
Gbé, kájọ gbé.
Ẹdó State sẹ́sùn ní.
Gbé, kájọ gbé. Àwọn Delta.
Èjìká Delta.
Gbé, kájọ gbé.
Ẹ gbúdọ̀ sún èjìká.
Gbé, kájọ. Ẹ ṣé màmá. Àwọn èèyàn tí ẹ jó sí orin tí ẹ̀kọ́ inú wọn ń dùn lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣeun màmá. Wọ́n ní bí iṣẹ́ kan ò bá pẹ́ di ẹnìkan ìpèsè. Màmá, àdúrà ní kẹ́ wá bá wa ṣe. Ẹ bá wa fi láàárín ìṣẹ́jú tíntínní, ẹ fi sọ ọ̀rọ̀ àṣẹ sí ìrìn àjò yìí àti gbogbo àwọn tó ń ṣe àtìlẹ́yìn fún Yorùbá Nation yìí lókè òkun àti ní ilẹ̀ Yorùbá pé kọ́wọ́ ayé kan kó má ṣe ká wọn. Ó yá màmá.
Ṣàngó Olúkòso, wọ́n ní ká gbàdúrà fáwọn èèyàn wa. Ọya òrìrì, mo kí gbogbo yín o, ẹ gbéradì. Ẹ̀yin ẹgbẹ́ ayé àtẹ̀gbẹ́ ọ̀run, mo rí yín bí ẹ jókòó. Mi ò fi ti yín náà sẹ́yìn. Ẹ̀yin èjìrẹ́mi ará ìsòkùn ẹdúnjọbí, mi ò fi ti yín sẹ́yìn. Ojú òní tì wá.
Àṣẹ.
Ilẹ̀ Yorùbá tẹ̀ wá lọ́wọ́.
Àṣẹ.
Lágbára ọbẹ̀ tá a ṣe ọdún ìlà máa jẹ́.
Àṣẹ Èdùmàrè.
Mo fún yín ní assurance ni. Ẹlòmíràn ní sọ ní bóyá ọdọọdún tó ń bọ̀. Irọ́, ọdún ìlà máa gba rìsọ́ọ̀tì.
Àṣẹ Èdùmàrè.
Ìdánwò tá à ń ṣe lọ́wọ́, ọdún ìlà máa gba rìsọ́ọ̀tì.
Àṣẹ.
A ní rí wàhálà.
Àṣẹ.
A ní rí wàhálà.
Àṣẹ.
Ọkàn sọ pé kí ló ń jẹ́ referendum, ẹ máa mọ referendum ńgbà tí ire bá dé tán. Lágbára náà lógo ìbàkó ẹ kò ní rẹ̀ wá, kò ní sún wa, mọ́tò ní jáàmù, mọ́tò ní forí sọ́gi.
Àṣẹ.
Ẹ mọ́tò tèmi náà tó ní fọ́ọ̀tì náà, Ọlọ́run á rán aláàánú sí mi.
Àṣẹ.
Tèmi náà lè ṣe kí n lè ráyè rìn káàkiri.
Àṣẹ.
Tèmi náà rẹ́dì láti rìn.
Àṣẹ Èdùmàrè.
Digbí ni mo wà lákọ̀ bí ìbọn bọ́mbà tó bọ́mbà.
Bọ́mbà. Ẹ ṣeun màmá mi. Tó gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń gbọ́ wa káàkiri, ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu màmá wa yẹn o. Tí ẹ bá bojú wo wájú, tẹ bojú wo ẹ̀yìn, tẹ wo ọ̀tún wò sí, ẹ máa rí i pé ẹ ní irú àwọn ìyá bí eléyìí lẹ́kùnrẹ́rẹ́. Lákọni màmá wa wá lámọ̀ ìrìn tí ìyá gbé wa rìn láti bí ọjọ́ bíi 3 tá a ti wà ní ilẹ̀ òkun nípínlẹ̀ Kogi ń bí. A rìn, inú wa dùn, ayọ̀ wa kún fún àwọn ìrìn tá a rìn yìí, torí a rí i pé Ó mú èso rere dání. Àwa bẹ̀ yín, ẹ̀yin tí Ọlọ́run bá fi sí lọ́kàn, mọ́tò ìyá tá a lò kó tó di pé ó dẹnu kọlẹ̀, mọ́tò yẹn wà ń bẹ̀. A máa nídìí tó bíi 50,000 láti lè gbé dìde tàbí jù bẹ́ẹ̀. Ẹ̀yin tọ́lọ́run bá fi sí lọ́kàn, ẹ kàn sí wa kẹ́ ṣèrànlọ́wọ́ fún màmá kí mọ́tò yẹn lè padà dìde. Ọlọ́run àtúbọ̀ máa gbé ọwọ́ gbogbo yín náà sókè. Ẹni bá dẹ̀ ṣe oore fún àgbàlagbà, ó di dandan kóore náà kó máa tọ irú ẹ̀dá bẹ́ẹ̀ lẹ́yìn. Ẹ kàn kàn sí wa pé tó mo fẹ́ sanwó tí ìyá máa fi tún mọ́tò náà ṣe, ó ti parí, á dọ̀dọ̀ màmá. Ẹ ṣeun, àdúpẹ́. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ̀ ń wò wá káàkiri, lẹ́ẹ̀kan sí, Ọmọlúkà ni mò ń jẹ́ o. Ojú òní tì wá. Yorùbá Nation now, orílẹ̀-èdè Yorùbá ní kíákíá. Tá bá parí, ẹ kó yọ yín lójú, oríṣiríṣi award ni màmá wa ti gbà, oríṣiríṣi award. Ẹ má wọ, máa gbé sí ojú ẹ̀ sìn. Tẹ bá wo gbogbo ibi àwọn màmá ti gba award lóríṣiríṣi, èyí tó ń gbà ní yunifásitì ní Ifẹ̀, tó ń gbà ní Ọ̀yọ́ town lóríṣiríṣi, ambassador of cultural, kílẹ̀ pé yẹn jàre, màmá?
Ambassador for culture and traditional worship.
Ẹ̀hẹ́n, so oyè tí màmá ti gbà nìyẹn. So wọn ò kì í ṣe àjèjì. Màmá ti lọ káàkiri sáwọn ibi tí Yorùbá ti jọjú bíi Brazil, gbogbo ẹ̀. Ẹ tẹ́ bá dẹ̀ fẹ́ gbé màmá náà wá sí Brazil, kò sí wàhálà ń bẹ́ẹ̀, kọ̀wé ẹ gbé wọn lọ, wọ́n tún pùtì yín túbọ̀ tẹ̀ jẹ́ pé àṣà Yorùbá ó gbilẹ̀ dáadáa ní Brazil. Tó iṣẹ́ wọn dẹ̀ ní iṣẹ́ Ifá, òrìṣà, gbogbo ẹ̀ làwọn dì mú. Ẹ ṣé, àdúpẹ́. Ọmọlúkà ni mò ń jẹ́ lẹ́ẹ̀kan sí, kò ní bàjẹ́ fún wa. Ẹ bá wa pín ètò yìí. Ẹ̀yin tẹ́ wà ní Facebook, ẹ share ẹ̀. Ẹ̀yin tí YouTube, ẹ bá wa share ẹ̀. Tẹ́ bá ti subscribe, ẹ subscribe síbẹ̀. Kò ní bàjẹ́ fún wa. God bless you all.
Amen.